Is Baokun Village. There are lots of challenges, or should I say challenges are facing them. Things are very complicated, very complicated. And today,
Yes! Today is the day that I, the Balogun of this village, in conjunction with the Kábíyèsí of Balayeluwa, Kábíyèsí o, We have decided to behead you all and use your blood to cleanse this village.
Ẹ máa bẹ́tò lọ.
Do you even know why we are beheading you?
Kábíyèsí, ẹ ṣàánú wa. Balógun, ṣé we never collect?
Ṣé we never collect gẹ́gẹ́ ló gbé débi? Ṣé wọ́n fẹ́ gbọ́ ìdí tá a fi fẹ́ bẹ́ẹ̀ yín? The reason why we want to behead you all is because you people are the ones with the biggest problem in this village. And we have to believe that your blood will cleanse this village.
Kábíyèsí, ẹ ṣàánú wa, ọmọ wọn kì í kú lójú ọwọ́.
Ọmọ wọn ò lè kú lójú ọwọ́. Ìwọ tó ní gbogbo èèyàn mọ̀ nínú mi pé ó ní four fingers ní ọ̀tọ̀sán tòru ló ń tẹ́kẹ́, bẹ́ẹ̀ sì ni ó kásá ọ̀tì rí débi kó gbé ìsàkọ́lẹ̀ lọ sáàfin àfi èsì ló ti rí.
Bẹ́ẹ̀ni, ìwọ kan náà ló máa post pé person wey you saw for 12 midnight fit buy am 12:30. Kí ló dé? Bó o bá gbọ́ ìbànújẹ́, wàá gbọ́ ti Ṣèyí Vibez. Ṣé mo ti ní push sí ẹni?
Sapa, nice one.
Sapa náà ìṣẹ̀lẹ̀ lẹ́nu tiẹ̀, ìwọ tó gbé Sapa Pro Max ni ẹ́. Ìwọ tó jẹ́ pé ojoojúmọ́ ló fi rí ìwà àti sugar daddy lórí ọ̀kadà. Kò sí ṣe pé sugar daddy ní mọ́tò tó yẹ kó pàṣẹ sẹ́gbẹ̀ẹ́ kan. Táyà lásán kò ríra. Sugar daddy ó jókòó sẹ́yìn, ìwọ ó jókòó síwájú. Wá ṣèbí sugar daddy lọ́pẹ́, èwo lógún bí daddy. Sára tiẹ̀ kọ̀ọ̀kan gidi ni.
Balógun, ètò kí là ń bá wọn rú omi gbóná ìpẹlẹ mọ́ owó ìpẹ́nsà kẹ̀kẹ́ ẹjọ́ bẹ́ẹ̀ni wọn dà ogun kátà.
Don't do that! Don't do that! Uh-uh. Who told you that spilling innocent blood will solve the problem you have in this land?
And who are you?
Does it even matter? Kábíyèsí, I'm sorry for bothering you. You are in a civilized world and things like this doesn't solve anything. Have you even done any consultation to know the kind of problem each and every one of them have?
Consultation? Who does that?
Agbotifayo Empire does that. Agbotifayo Empire is a traditional brand that helps with consultation, whether you are home or abroad. They help with body IP, they sell herbal products and other products that can help boost your life to the other level.
And how can we reach this Agbotifayo Empire?
Kabiyesi, that is the simplest thing. You can reach them on Instagram at Agbotifayo Empire.
Ẹ ó dágbà náà.
Ṣe bẹ́yìn lọ́lẹ̀ níṣòro, ẹ dìde kẹ́ tẹ̀lé mi ká wá lọ DM Agbotifayo Empire.
Ah, olóyè, kábíyèsí, ah, balógun, ṣe bẹ́ẹ̀ ìlànà ọbẹ̀ rí wá sí ṣé iná ológun ni?
Ah, gidi.